Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Ẹ kú dédé àkókò yìí. Orí ìkànnì Face TV Africa òun ní àwa yìí. Ohun tí a máa gbéyẹ̀wò lónìí, òun ní ọ̀rọ̀ tí bàbá kan sọ, ọmọ ìlú Ìwó ni, tó ń sọ̀rọ̀ nípa bí mufti ìlú Ìwó tí wọ́n ń gbègbèsẹ̀ wípé kí wọ́n máa train àwọn ọmọ, kó máa kọ́ wọn bí wọ́n ṣe ń jagun. Lóòótọ́, ọ̀rọ̀ yìí allegedly ni, torí wípé àwọn ọ̀rọ̀ báyìí, nǹkan tí èmi kàn ṣe fẹ́ pe àkíyèsí ni pé kí ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀ kí wọ́n ṣe ìwádìí fínífíní lórí ọ̀rọ̀ tí màá sọ yìí, kó má kọ̀ dàbí wípé bóyá ẹni yìí kàn ń sọ̀rọ̀ lásán, because tabakọ̀ ń sọ wípé ẹni yìí ń sọ̀rọ̀ lásán tí a ṣèwádìí lóòótọ́, ẹni yìí náà, ẹni tó ń sọ̀rọ̀ yìí náà máa play video máa yẹn o, ẹni yẹn lè máa jẹ́, ó lè máa ṣèwádìí tiẹ̀ náà fínífíní, kó jẹ́ nǹkan ìmíì ni mufti Ìwó náà ń gbà lérò, tí ọ̀rọ̀ yẹn jọ bí wípé kò sí àgbọ́yé nínú ẹ̀. Àmọ́ ìjọba àpapọ̀ àti Ọ̀ṣun State Government, wọ́n ní láti gbé ìgbésẹ̀ bóyá lóòótọ́ ni mufti of Ìwó land tí ó ń gbégbésẹ̀ láti ní kí àwọn ọmọ máa kọ́ ìjà. Tó bá jẹ́ pé irọ́ ni, wọ́n á mọ̀. Tó bá jẹ́ pé òótọ́ ni, wọ́n á mọ̀, torí pé tí ó bá lọ jẹ́ òótọ́, ìgbésẹ̀ yìí máa dàbí ti man tí wọ́n arrest, Zakasi àbí kí ló ń jẹ́, tó wà ní Kaduna at that time tí wọ́n arrest, ó yìí wà ní prison up to now. Ìyẹn man sheik yẹn, àwọn sheik ló ń bá ṣiṣẹ́ at that time. Bẹ́ẹ̀ náà lọ ṣe bẹ̀rẹ̀. Ẹ wo ìgbà tí issue yẹn ṣẹlẹ̀, Zakasi sìn bó ṣe wà yẹn sìn, prison ló wà up till now, prison ló wà up till now. Ẹ jẹ́ ká play video máa yẹn náà. Tí n bá ti play video màá tún wá padà wá.
Gbogbo ìlú, gbogbo ayé, mo tún ti dé o. Èmi asọ̀rọ̀ sọ bótò, mo tún ti dé. Mo ń bẹ̀ yín o, mo ń bẹ̀ yín o, ẹ̀yin alágbára, ẹ̀yin alágbára Nàìjíríà, àbẹ̀yìn gbogbo alágbára àgbáyé, ẹ̀yin alágbára nínú ọba, ẹ̀yin tẹ́ ẹ lágbára nínú ipò, ẹ̀yin tẹ́ ẹ láṣẹ lẹ́nu, tẹ́ ẹ lè pàṣẹ kí nǹkan máa rí bẹ́ẹ̀. Mo ń bẹ̀ yín, kí ló dé? Sáwà àwòsẹ̀yìn ni sáà sẹ́yìn ni ẹ̀yin lọ́balọ́ba. Èmi bàbá bòtò, mo pòwe pòwe, mo lélẹ̀ ìlú ń sẹgbẹ́, aláta ń sẹgbẹ́, gbogbo ilé ìlú wọn ń sẹgbẹ́, wọn ò ní fẹ́ jẹ́ kẹgbẹ́ àwọn ọba jẹ́ mọ́ pálówe. Ẹsẹ̀ bí ìgbà pẹ́ gbọ́, ẹ fetí da ọ̀rọ̀ tí mo ń sọ, ẹ fi ń dànù. Ẹ ń wo wípé tó bá ṣẹlẹ̀, ṣe bí wo nìkan ni yóò ti ṣẹlẹ̀? Tó bá ṣẹlẹ̀, ń wo tán ní ìsinyìí. Ẹ ṣé ọ̀dà ẹ tọ́jú obìnrin inú ìlú kọ̀ọ̀kan tọ́lọ́kọ̀ lù wo ń bẹ o, ẹni tọ́jú ọmọkùnrin tó wá sọ̀rọ̀ ajé nílùú wo ń bẹ o. Ẹ bá wa dá sọ̀rọ̀ yìí, ẹ dá wa dá. Bóyá nítorí ìfẹ́ yẹn lọ́balọ́ba ti lówó, ẹ lè kọ́ ọmọ yín lọ ìlú èbó tí wàhálà bá ṣẹlẹ̀. Bóyá ni òjẹ́ bá wa dá sí, kò yé mi, torí èmi ọ̀gbọ́n kẹsàn kankan sọ̀rọ̀ yìí láti ìjọ yìí o. Ìwọ tó wulẹ̀ kọ́ wà nílùú òyìnbó, mọ̀lẹ́bí rẹ tó wá gbé ìlú Ìwó lè wa o. Mú fún tí Ìwó tún ti ń sọ yìí pé káwọn àfáà kí wọ́n máa kọ́ ọmọ wọn bọ́n ṣe ń jagun, kí wọ́n máa kọ́ àwọn ọmọ wọn bí wọ́n ṣe ń wẹdò. Ọdẹ abẹ́ èèyàn bá wá kọ́ jagunjagun, ṣé yóò lọ jẹranko lógun ni àbí yóò lọ jẹja ní omi lógun? Ẹ bá wa dá sọ̀rọ̀ yẹn, ẹ ń wò wá ń ran. Gbogbo pé wọ́n ń gbẹ́ omi kiri, wọ́n ń gbẹ́ bọ́ owó kiri, ó ní iye tí ń wọlé, ó ní iye tán fi ń gbẹ́, wọ́n ń rówó ń bẹ̀ náà fi ń jàjà tán ń jà yìí o. Gbogbo pé wọ́n dá ọjà Islamic market ilẹ̀ níwò, ó ní iye tí ọmọ wọlé fún wọn o. Wọn ò ṣe lọ́fẹ̀ẹ́ o. Wọ́n ń torí ipá wọn ń rówó, wọ́n fẹ́ máa pa àwa lára. Gbogbo bàbá wa ṣe ń sọ̀rọ̀ níbi tọ́ba wa tún sọ̀rọ̀ dé, ọba wa ní àwọn àfáà gan pé wọ́n níyì ju gbogbo ọba lọ. Ẹ tó fetí gbọ́ yìí náà, ẹ tó sọ̀rọ̀ o. Àwọn àfáà wọ́n nípò ju gbogbo ọba lọ. Ẹ tó fetí gbọ́ yìí náà, ẹ tó sọ̀rọ̀ o. Ọwọ́ adi pé ní ìsinyìí mufuti ìlú wo ń sọ wípé káwọn ọmọ kí wọ́n máa kọ́ àwọn lékè wọn bá ṣe ń jagun, kí wọ́n máa kọ́ àwọn lékè wọn bá ṣe ń wẹdò. Ẹ má rò pé tí dùgbẹ̀dùgbẹ̀ bá já, Ìwó nìkan ní ọjà sí o. Gbogbo tí ń jẹ́lẹ̀ Yorùbá ní ọjà sí, gbogbo wa lápadà foríkó o. Èmi asọ̀rọ̀ sọ bótò tí mo ń sọ̀rọ̀, n ò ní sílè kan, n lówó jíjẹ mímu gan, n ò lẹ́sìn lè kan. Ọ̀rọ̀ ẹnu tèmi lè sọ lèmi ń sọ yìí, nítorí pé gbogbo yín tẹ́ ẹ̀ bá wa dá sí, ẹ ti mọ̀ pé tí wàhálà bá fẹ́ ṣẹlẹ̀, ẹ lè kàn máa yín lọ ìlú èbó lójú ẹ̀dá wa dá. Ẹdún ọ̀nà sáwà àwọ̀ la sẹ̀yìn àbí Yorùbá lọ sẹ̀yìn? Ìwó lọ sẹ̀yìn ni àbí Yorùbá lọ sẹ̀yìn? Tẹ́ ẹ fi rí pé ìlú ẹyọ kan ṣoṣo láàrin gbogbo tí ń jẹ́ ìlú, fìtínà fẹ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wàhálà fẹ́ dé, tẹ́ ẹ ṣàtúnṣe, tẹ́ ẹ bá wa dá sí. Ẹ̀yin blog, ẹ bá mi gbé kínní yẹn jọ. Mọ́ fọlọ́ ń bẹ̀ yín, gbogbo wàhálà tẹ́ ń ṣe, ẹ jèrè rẹ̀ lórí ara yẹn, jẹ́ lórí ọmọ. Mọ́ mọ̀ pé ń ṣe wàhálà kó lè dá, nítorí táwa ń sọ ń kọ̀rọ̀, ẹ̀yin lẹ́ ń já yọ gbọ́. Ẹjá yóò tún gbọ́ eléyìí. Wọ́n ti fẹ́ máa pilẹ̀ ogun jíjà nílùú Ìwó. Wọ́n ti fẹ́ máa kọ́ àwọn ọmọ wọn bá ṣe ń jagun o. Wọ́n ti fẹ́ máa kọ́ àwọn ọmọ wọn bá ṣe ń jagun o. Bọ́ bá ṣẹlẹ̀ tán, ẹnu ọ̀rọ̀ ẹnu tẹ̀mí lè sọ, mò ń sọ ẹ̀wọ̀n lágbára kan o. Ẹ̀yin ìjọba, ẹ bá wa dá sí o. Ẹ bá wa dá sí kinní yìí o. Ẹ má jẹ́ kó jẹ́ pé láti Ìwó ìlógún ti bẹ̀rẹ̀. Bọ́ bá bẹ̀rẹ̀.
Ṣé ẹ ti gbọ́?
Ìkíní, ọ̀rọ̀ mánu yìí sìn, tá a bá wò ó, allegedly ni, kò tí ì fìdí múlẹ̀. Àmọ́ àkíyèsí máa play very video. Ẹ wo fídíò Mufti Ìwó yìí. Ìdí tó yẹ kí n fẹ́ jáde láti sọ̀rọ̀ nìyẹn, torí àwọn government máa ń neglect àwọn nǹkan kan tí wọn kì í take action tó yẹ kó tètè take kó tó escalate. Mufti wo lẹ rí tí wọ́n protest yìí fún àwọn Palestina? Ta ni, ìlú wo ni Mufti Ìwó ń jà fún? Ibo ni Mufti Ìwó ti ń rí owó tí wọ́n ti ń ṣe Muslim market, tí wọ́n ti ń gbẹ́ borehole, tí wọ́n ti ń ṣe kíní fáwọn èèyàn? Because tí ẹ má yẹ kí n tàn yín, wọ́n mọ̀ pé poor wà, àwọn èèyàn poor ní country wa yìí. Wọ́n jẹ́ mọ̀ pé ibi tó lè gbà wọlé sí wọn lára nìyẹn. Táwọn bá ti ń ṣe dáadáa sí wọn, wọ́n á ṣe dáadáa díẹ̀ sí yín, wọ́n á fi gba dáadáa gbogbo oríire ara yín, torí wípé wọ́n fẹ́ jẹ́ kí àwọn èèyàn wọlé. Mi ò ní Mufti Ìwó ń ṣe o, àmọ́ ó jẹ́ kí government tètè take action lórí ọ̀rọ̀ tí bàbá yìí sọ, kó ṣe investigation bóyá lóòótọ́ ni Mufti Ìwó ń gbèrò láti máa, àbí ló sọ wípé kí wọ́n máa káwọn àáfàá máa kọ́ àwọn ọmọ wọn bó ṣe ń jagun. Ẹjọ́, tó bá ń kọ́ àwọn ọmọ wọn bó ṣe ń jagun, ta ló fẹ́ kógun jà? Ẹ jẹ́ kọ́kọ́ bí wọ́n, tó bá yẹ pé lóòótọ́ ni wọ́n sọ bẹ́ẹ̀, ta ló fẹ́ kógun jà? Tí gọ́ọ̀mẹ̀ntì bá ń rò wípé kò sí nǹkan tó lè ṣe, kò sí nǹkan tó lè ṣe, tó bá lọ tóbi jù lábẹ́nú, ẹ má yẹ kí n tàn yín, agbára yín lè má ka wọn. Lóòótọ́, ó lójú ẹni tágbára gọ́ọ̀mẹ̀ntì ò lè ká. Àmọ́ ibi tí à ń lọ, ẹ wò ó, recently àwọn Haúsá wọ́n plan láti Islamize Nigeria. Jaiz Bank, àbí kí ló ń pe àwọn banks wọn yẹn, wọ́n fẹ́ put it as law pé ó gbọ́dọ̀ compulsory, àbí káwọn èèyàn máa ṣe as a law in country. Tó bá yẹ fi lè mú wọn tí wọ́n ti gba sẹ̀ríà yẹn báyìí, wàhálà dé nìyẹn. Wọ́n sì Islamize Nigeria díẹ̀ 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 ni. Turkey ń bẹ̀ yẹn, ẹ mọye, like about 400 years ago, ṣé Islam country ni? Bọ́ ẹ lọ wò ó sí náà. So ọ̀rọ̀ tí mànù yìí ń sọ yìí, ó lẹ́tọ̀ọ́ kí àwa èyí, kí àwọn government, kí wọ́n tètè gbé ìgbésẹ̀. Ó lè jẹ́rọ́, ó jẹ́ lè jẹ́ òótọ́. Kí government tiẹ̀ fìdí múlẹ̀, kí wọ́n ṣe investigation, kí security agency àwọn investigation kankan. Ìkíní, níbo ló ti ń rówó tó fi ń ṣe gbogbo àwọn kínní? Àwọn ta ló ń fún ẹ? Lóòótọ́, kò ní yù kí àwọn èèyàn, tí àwọn èèyàn bá send owó sí ẹ látòkèrè, fine, no problem, but government ní láti béèrè pé iṣẹ́ wo ló ń ṣe fún wọn. Tó bá yẹ pé lóòótọ́ ni àwọn kan ń send owó sí, iṣẹ́ wo ni wò ń ṣe tí wọ́n fi ń send owó yìí sí ẹ? Kí ni business ọjọ́ dàpọ̀? Government need láti béèrè àwọn nǹkan yìí, torí ọ̀rọ̀ tí mànù yìí ń sọ yìí ń sìn pé Mufti wo ní kí wọ́n lọ máa jagun, allegedly ni o, pé kí wọ́n lọ máa, sorry, pé kí wọ́n lọ máa kọ́ àwọn àfà, pé kọ́ àwọn àfà máa kọ́ àwọn ọmọ wọn, àwọn ọmọ kéwu wọn bí wọ́n ṣe ń jagun. Ta ló fẹ́ kógun jà? Tí kinní ìbàjẹ́ tẹ́ bá jẹ́ ń fi àyè gbà wọ́n díẹ̀ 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 díẹ̀, ẹ má jẹ́ kí n tàn yín, á di wípé agbára àwọn gọ́ọ̀mẹ̀ntì ò ká wọn mọ́. Òun lẹ rí tí Mufti wo ń jà fún Palestine yìí. Ẹ wò wọ́n bọ́ ṣe ń ṣe. Ẹ mọ̀ pé some of them, there is a possibility kí wọ́n ní hidden agenda, kó yẹ pé nǹkan míì ni wọ́n kọ́kọ́ tì síwájú. Gbogbo àwọn Muslim market, àwọn help tí wọ́n ń ṣe fáwọn poor masses yẹn, lójú ti tèmi, there is a possibility kó jẹ́ pé wọ́n mọ̀mọ́ ń ṣe gbogbo àwọn nǹkan yẹn láti fi block àwọn èèyàn, láti má jẹ́ káwọn èèyàn rí nǹkan tó ń ṣẹlẹ̀. Níbo ni wọ́n ti ń rí owó tí wọ́n fi ń ṣe gbogbo kínní? Lójú ti tèmi, àfà ó gbọ́dọ̀ níṣẹ́ kan pàtó tó ń ṣe bọ̀. Tó bá yẹ pé èèyàn kan ń gba owó láti òkèèrè wá sí Nàìjíríà, ẹ̀tọ́ ni kí gọ́ọ̀mẹ̀ntì béèrè lọ́wọ́ ẹ̀, tó jẹ́ ń jẹ́ pé nìyẹn ń jà fún ẹ̀ country yẹn. Ẹ̀tọ́ ni kí gọ́ọ̀mẹ̀ntì béèrè lọ́wọ́ ẹ̀ níbi tó ti ní kí nìkan tí wọ́n jọ dàpọ̀ tí wọ́n fi ń send owó sí. Torí tí gọ́ọ̀mẹ̀ntì ò bá dìde lórí ọ̀rọ̀ yìí, àti federal government àti state government, tó bá padà tóbi mọ́ wọn lọ́wọ́, ó máa difficult fún wọn, bíi ti man Kaduna yẹn ni. El-Zakzaky ń sìn, ó ti wà ń bẹ̀ since láti gbà wo? But ẹ wo nǹkan tó bá El-Rufai gbà fà as governor gbà yẹn, tí àwọn army fi lọ block ẹ̀, tí wọ́n fi make sure pé wọ́n gbé. Ẹ wo nǹkan tí àwọn boys ẹ̀ yìí ń bá wọn fà l'Abuja up till now. Bí wọ́n ṣe máa ń move nìyẹn in numbers.
Bẹ́ẹ̀ náà ni Mufti Ìwó. Ẹ wo Mufti Ìwó sí pẹ̀lú àwọn caucus ẹ̀, bó ṣe ń move in numbers, torí pé gọ́ọ̀mẹ̀ntì ń fàyè gba gbogbo kínní ni. Gọ́ọ̀mẹ̀ntì ń fàyè gba àwọn ẹlẹ́sìn mùsùlùmí láti ṣe nǹkan tó wù wọ́n, àmọ́ ó difficult fáwọn Muslim, àwọn mùsùlùmí èmi, láti gbà káwọn ẹlẹ́sìn èmi náà ṣe tiwọn. Wọ́n á máa sọ wípé ẹbọ ni tiwọn. I'm also a Muslim, but I will never, ọmọ mùsùlùmí tó bá jẹ́ Yorùbá, ọmọ ìyá mi ni. Ọmọ mùsùlùmí tó bá jẹ́ oníṣẹ̀ṣe, ọmọ ìyá mi ni. Ọmọ mùsùlùmí tó bá jẹ́ Christian, ọmọ ìyá mi ni. Ọmọ mùsùlùmí tó bá jẹ́ Ìgbò, èmi ò ká kán ọmọ ìyá tèmi o. Ẹlẹ́sìn kan náà ni wá. Mo jẹ́ nífẹ̀ẹ́, mo nífẹ̀ẹ́, mo nífẹ̀ẹ́ ẹni tó bá ti jẹ́ pé ẹ̀jẹ̀ mi ni. But tó bá sọ wípé òkè Adam àti Eva, ọmọ ìyá kan náà gbogbo wa, mo accept, mo accept. Mi ò ní gbé ẹ̀sìn sórí ju ibi tí mo ti ṣẹ̀ wá lọ. And that is the problem tí country wa ní tó fi dàbí pé kò sí progress. Islam da gan, but àwọn kan nílẹ̀ Yorùbá, wọ́n ti ń sá sábẹ́ Islam láti ṣe àwọn nǹkan kan pẹ̀lú àwọn orílẹ̀-èdè míì tí wọ́n fẹ́ gba ilẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́. Tí àwọn federal government àti state government ò bá jẹ́ tètè take action as we are speaking now, ó máa di nǹkan tó máa tóbi jù fún state government láti ṣe, tó yẹ pé federal government máa ṣe wá dá sí. If tí Ọ̀ṣun State government ò bá lè ṣe nǹkan kan sìn pé ok, ẹ jẹ́ ká ṣe investigation lóòótọ́ àti ìmọ̀ bóyá lóòótọ́ ni Mufti Ìwó ó sọ nǹkan báyìí, tó bá yẹ pé lóòótọ́ ni, ẹ ṣe thorough investigation, ibi tó ti ń rí owó, àwọn calls tí wọ́n ń gbà, kí ló fà á tí wọ́n fi ń send owó. It's not a crime kí wọ́n send owó síyàn láti diaspora, fine, but iṣẹ́ wo lẹ́jọ́ ń ṣe fúnra yín tó fi ń ṣe? Ẹ ṣe àwọn investigation yẹn, torí ọ̀rọ̀ tẹ́ni yìí sọ, ó wà very important. A ní ìjọba yìí lọ lórí ètò wa lórí Face TV Africa. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.